Aláàjì Ọlálékan okú ọdún o, Adébọ̀wálé ó sì kú àṣeyẹ. Aládìí ó ṣọdún ayọ̀, gbogbo ẹ jẹ́ ká jó. Ọ̀rọ̀ banújẹ́ oníkan ẹ̀ o, ọ̀rọ̀ banújẹ́ oníkan ẹ̀ o. Ọlálékan ṣọdún ayọ̀, gbogbo ẹ jẹ́ ká jó. Ń bá délé àròlù o, ń bá délé àròlù, ń bá délé àròlù o, ń bá délé àròlù. Òjò ló rọ̀ tí ó dá o, ń bá délé àròlù. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Àdì owó lèmi dèmí o, ọmọ òkè Ìbàdàn. Ibà ibà lọ́dẹ tó ní o, Òṣùpá Akéwì, mo tún ti débi ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àìbí èjì alẹ́ ta. Mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. Aláàjì Ọlálékan Badmus Aládìí ó ti sọjọ́ bí lónìí mo wá kí. Adébọ̀wálé sẹ́ńbẹ́ńlé ní àbúrò òde o. Ọmọ gbọ́ làwọn mọ́ gbọ́ o. Bínú lé ló bá wà ní owó òde, ẹ̀ǹkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀ o. Mo ní yàrá ló bá wà ní owó kọ́kànlé o. Kò wọ́ kọ́kànlé o. Kó wá máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. Àtọ́ba tẹ́lẹ̀ mọ́ gbọ́ o. Òkú ọdún òsì kọ́ àṣeyẹ. Mo bá ọ lóye, mo pè ọ́ lórúkọ. Orúkọ lápè ládéládé. Èmi bá ọ lóye, mo pè ọ́ lórúkọ o. Mo lórúkọ lápè lọ́ba lọ́ba. Ọmọ late Abdulrahim Badmus mọ́ gbọ́ o. Kọ́lọ̀ ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rè. Iwájú tó kọjú sí ó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀ onídàárú lágbára Ọlọ́run ọba. Ọ̀run dẹ́dẹ́ o, ọ̀run dẹ́dẹ́ kọ́dẹ̀lẹ̀ fèèyàn re. Ọkọ̀ yálájẹ́ mọ́ gbọ́ o. Ọkọ̀ yálájẹ́ makeup and gèlè nínú London, United Kingdom o. Ìyálájẹ́ kan, gèlè kan, London kan, ó kú ọdún òsì ikú àṣeyẹ. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún lẹ́wà wà ní, ọdọọdún láwọn mọ̀rí ọ̀wọ́ òbí irun. Onídájí sùn, onídájí ké o, ìṣẹ̀dá rẹ̀ onígbà bọ̀dẹ̀. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún lẹ́wà wà ní, ọdọọdún láwọn mọ̀rí ọ̀wọ́ òbí irun. Ó mọ bẹ́ẹ̀ ràn ọbẹ̀ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó. Bóyin ṣe mọ tiẹ̀ nínú afárá, ẹkùlù mọ tiẹ̀ láláyé rè. Gẹ́gẹ́ bí òjò láṣẹ mọ tiẹ̀ nínú àpà, ó ti wá sọdún yòówù ni, ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Bàbá àwọn ọmọ alálùbáríkà mẹ́bí wọ́n náà ni mò ń kó bẹ́rẹ́ fún un o. Àtọkùnrin àtọbìnrin, ó mọ ní ṣubúkà kọ́yìn lé o bá mi. Ó ní wákìsà kọ́yìn aṣọ, mọ́ lóò ní jẹ́gungun kẹ́yìn ẹran lágbára Ọlọ́run ọba. Kò gbó bí olúgbógbó tìrìgbó, kò gbó bí olúgbógbó tìrìgbò, kó tún wá gbó bí àwọn àgbà kan àgbà kan, èyí tí wọ́n fọmọ wú Sunday ọ̀run jọ sí. Mi ń lówó wáyọ̀ tó wà dókínì. Òkú ọdún o, bá mi Badmus, aya rẹ̀ ló pè mí sórí aago. Ó ní Òṣùpá Akéwì gbéra lẹ̀ kò dìde o. Mọ́ bá wá bá mi kọ́kọ́ mi, wá bá ń kárí dùnú mi, wá bá ń kí bàbá àwọn ọmọ mi pópó ọdún. Ó lóun ti mójú rokùn, òun ti mójú rọ̀ọ̀sà, òun ò rẹ́ni bí rẹ̀ nílé ayé, ló ṣe ní wá mọ́ kí ọ méje mẹ́jọ. Ó ló ṣe o, ó ló kú tọ́jú òun, ó ló kú ọdún ló sì kú àṣeyẹ. Ó ní bọ́délé o, ìyálájé, ìyálájé makeup and gèlè ńlọ́dọ̀ ní bọ́dé pálá àwọn bàbá rẹ̀ ni. Ìbàdàn ló pélé o, Aládìí o, Ìbàdàn ló pélé àwọn bàbá rẹ̀ ni. Ṣó ní máa ní ṣó bá mi, ṣó ní máa ní ṣó pa láwọn bàbá tó bí ọlọ́mọ. Ńbàdàn lé Olúyọ̀lé o, ọmọ jẹ̀gbín yóò ní ọmọ jẹ̀gbín jẹ́ kára wọn máa fi kára wọn fọ́rí mu. Ìbàdàn mọ̀jàmọ̀jà tẹ́ kára wájú lẹ́rú. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Bíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò kẹrìírí lójú ogun ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Wọn lákì wáyé ká mọ́ lárùn kan ni. Ìjà gbọ́rọ̀ làrùn Ìbàdàn, àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré o. Ẹ̀yin lọ́mọ olùpìmọ̀ọ́dé, sọ́bọ́yà kẹ́niyàn maríkẹ́yọ gbọ̀ngàn òjò láàárọ̀ mi wẹ̀lẹ́ àrólú o. Bébí kèmí wádìí kẹ́ àmúṣe ẹ̀yọ́mọ oníkẹ́yìn gẹ́dẹ́. Eégún di mẹ́fà lè kó lé, èmi ní ṣe tóbìnrin ò máa wo. Pàkálọ́ di mẹ́fà nígbà alẹ̀, kí ní ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀wù di mẹ́fà mo lù ú gbogbo, mo lù ú gbogbo. Ẹ̀wà ṣe gúgú bó tìlú ká mi lára bí àjèrè. Tó bá ń sọ pé Ìbàdàn tí ó pójú lówó, ẹ wí fún wọn pé bàbá tí ń ṣé òun ló mú bàbá tí ẹlẹ́rú lójú ogun. Ọmọ agbẹ́gìmọ̀lẹ̀ ti béèrè jà, ọmọ agbẹ́gìmọ̀lẹ̀ ti béèrè jà, ọmọ agbẹ́gìmọ̀lẹ̀ ti béèrè jà. Ilé ara lé Olúyọ̀lé o. Iwájú ológbòjò ìgbégún ni, ẹ̀yìn ológbòjò ìgbégún ni, ọ̀tún ológbòjò ìgbégún ni, Òsì ológbòjò ìgbégún ni mo wòkè mo wọlẹ̀, èmi ò rí bí wọ́n gbégbé lẹ́gùn sí mọ́. Ológbòjò sọ́bọ̀ yọkẹ́ ọmọ àríkè yọgbọ́n gòjò láró mi wẹ̀lẹ́ àrólú o. Òkú ọdún o bá mi ó mọ ní fọdún èyí sọ òpin lágbára Ọlọ́run ọba. Ò ní ṣubú kàkọ́yìn lé, ò ní wá kìsà kọ́yìn aṣọ mo lóò ní jẹ́gungun kẹ́yìn ẹ̀ràn lágbára Ọlọ́run ọba. Ire gúúsù ni mo pè o, ire àrẹwà o, kàn wá filé rẹ̀ ṣe bùgbé, káwá fàdẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ọjà rè. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún o, àṣọròmọ́rò mo láṣọròmọ́rò ní ṣàwọ̀ àṣọròmọ́rò. Ọdún tó ṣe lónìí oníjà ṣe mọ́ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o, bá mi aládìí o, tí sọjọ́ bí lónìí mo wá kí kórìjò pẹ́ láyé, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn, àdì owó lèmi dèmí o, ọmọ òkè Ìbàdàn.
Hey, Ismailu Saoti. Yeah. Let's go. It's birthday, Alhaji Badmus. Hey, happy birthday, long life and prosperity. 365 days, no be wasa. Celebrant it's your day. Jajo Malosa. Oh yeah, happy birthday, long life to you, sir, and prosperity. Ayé yín ò ní ṣá. 365 days, no be wasa. Celebrant it's your day. Jajo Malosa. Oh yeah, happy birthday, long life to you, sir, and prosperity. Ayé yín ò ní ṣá. 31st is your day, every May is your month. To celebrate your birthday, every year is a must. Eh, Alhaji Alhaji, Ọlámilékan Badmus, Àdìwọ́ Adébọ̀wálé, ẹtú tí ilé kan, owó ọkọ̀ beauty, ìyá alájẹ London. Ẹgbọ́n lásì mi lára, bàbá ẹ̀dán kan. Mo ní long life I wish you, prosperity for you. Bàbá Ọlálékan Badmus, ẹ̀mí gígùn for you. 365 days, no be wasa. Celebrant it's your day. Jájó má lọ sá. Ó yá, happy birthday, long life to you, sir, and prosperity. Ayé yín ò ní ṣá. 365 days, no be wasa. Celebrant it's your day. Jájó má lọ sá. Ó yá, happy birthday, long life to you, sir, and prosperity. Ayé yín ò ní ṣá. Ọmọ lọmọ náà, bàbá ẹ̀yin lẹ́ni náà, ẹni tó ń sọ ṣẹmọ pẹ́yìn lẹ́ni náà, ọmọ wọn nílùú Ìbàdàn. Ẹni fọlá pìtàn, ẹ ti jìyà kẹlẹgẹt, ẹ dẹ̀ jìyà kẹlẹgẹt. Àwọn èèyàn á appreciate bàbá ẹni lọ relegate. Ọlọ́run ló gbé yín síbẹ̀, kò kí ń ṣọgbọ́n orí. Béèyàn ṣe ń dolówó láyé kò kí ń ṣọjọ́ orí. Ìgbìyànjú ẹni ló gbé ní ró, ẹ ti dàràbà. Ẹ̀yin náà dẹ̀ gbéraga, torí ẹ̀ lẹ ṣe ń tẹríba. Ẹni àbátaka fowó ẹ̀ka fìrà tùpà. Tẹ bá má já gidi wá láwùjọ wá ní rọ́lọ́pàá. Ẹ̀yin náà rè ẹ wá dẹni àdìtàn náwó. Píkṣọ yín lásán, ó wá dùn aráyé fẹ́ pé wò. Bàbá birthday yín kò dẹ̀ ní di birthday. Kò máa yí sí jọ bàbá mi, happy birthday. 365 days, no be wasa. Celebrant it's your day. Jájó má lọ sá. Ó yá, happy birthday, long life to you, sir, and prosperity. Ayé yín ò ní ṣá. 365 days, no be wasa. Celebrant it's your day. Jájó má lọ sá. Ó yá, happy birthday, long life to you, sir, and prosperity. Ayé yín ò ní ṣá. Bàbá mi Badmus, maximum respect for you, sir. Olówó London kò ní bàjẹ́. Mami Alájẹ, Ìyá Beauty, Ìyá Alájẹ London. I hear you, I see you, I greet you. Kò ní bàjẹ́. Shout out to my fans in abroad. Shout out to my fans in Naija. Everywhere in the world. I hear you all. One love, keep us together. Ismail Saoty in the building. Ismail Saoty Money. Beatrice is the baddest producer. One love. Haji Badmus. Happy birthday to you. Long life and prosperity. Inshallah. Ayé yín ò ní ṣá.